Good afternoon, wonderful, wonderful people. We welcome you to Dayo Agboola Radio TV, Baltimore, Maryland. This is your program, Hot Vibes with PTA. Hot Vibes with PTA. My name is Ayotunde Ayodiran. On the program today, we shall be listening to very hot gist from all over. Èmi fẹ́ kí wa kú ìrọ̀lẹ́ ní wákàtí tí a wà yìí, ní àdúgbò tí a wà yìí. Orí ètò tí a pè ní Hot Vibes la wà pẹ̀lú PTA. Orúkọ mi ní Ayọ̀túndé Ayọ̀dìran. A sì ń gbọ́ wa ketekete láti iléeṣẹ́ rédíò Dayo Agboola Radio TV. Ní ìrọ̀lẹ́ yìí, a ò ní jẹ́ kí etí wa di sí oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ àti àwọn ìròyìn tí ó ń lọ káàkiri. Èmi mọ̀ pé àwọn ènìyàn wa ti darapọ̀ mọ́ wa. Mo rí ìyàwó ọ̀rẹ́ mi kan pàtàkì, Adémini. Mo rí Nnamdi Gbénga Ṣówùmí. Mo rí Anthony Adébùsọ́lá. Gbogbo yín ni a kí. Ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ kú òwúrọ̀, ẹ kú ìyálẹ̀ta níbi gbogbo tí ẹ bá wà. Mo rí arábìnrin Fọlákẹ́ Ayọ̀dìran. Mo rí ìyáàfin Tolú Ọlátóyan. Gbogbo yín ni mo kí. Ẹ ṣé, àdúpẹ́. Let's hit the ground running on the program today, Hot Vibes. First, Buhari meets with religious leaders. Court orders arrest of IPOB leader. Korean doctor kidnapped. Trump vows to close southern borders. Ole Gunnar Solskjaer confirmed Man U coach. Àwọn tó ṣe kókó nínú ohun tí a gbọ́ ní ìrọ̀lẹ́ yìí ni àìkíní ni pé ààrẹ Buhari ṣe ìpàdé pẹ̀lú àwọn olórí ẹlẹ́sìn. Ilé ẹjọ́ ti pàṣẹ pé kí wọ́n lọ gbé olórí àwọn ikọ̀ ajàjàgbara IPOB. Dókítà ilẹ̀ Korea, wọ́n ní wọ́n ti jí wọn gbé. Ààrẹ Trump ní òun ó ti bòdè. Olùkọ́ni tuntun tí ó wà ní ìkáwọ́ tàbí tí ó ń darí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man U, ìyẹn ní OGS, Ole Gunnar Solskjaer, wọ́n ní wọ́n ti sọ di olùkọ́ni nísọ̀ọ́sán. Ẹ máa bá mi bọ̀ ní ìrọ̀lẹ́ yìí lénìí, yóò dùn gbọ́ngbọ́n kan sí ẹja gbòòrò wa nílé agbára. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan. Ọba mímọ́ lọ́ba tèmi náà mọ́. Thank you very much. Let's bring it down a bit. Thank you so much. Thank you very much. Ẹ ṣé, àdúpẹ́. Àmójú ẹ̀rọ wa. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari, ti ṣe ìpàdé pẹ̀lú àwọn olórí ẹlẹ́sìn méjì tí ó ṣe kókó, ìyẹn àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn Mùsùlùmí. Bó tiẹ̀ jẹ́ pé ìpàdé yìí àti ilẹ̀kùn mọ́ríṣe ni, ṣùgbọ́n àwọn oníròyìn ṣe mọ̀ pé tí ọba ń lé tí ọba lóko, Yorùbá níyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n oníròyìn ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti jẹ́ kí á mọ̀ pé bóyá ó dàbí pé wọ́n wá kí ààrẹ kú ó pé ó kú oríire pé ó jáwé olúborí níbi ètò ìdìbò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán ní orílẹ̀-èdè Nàìjíríà ni. Ṣùgbọ́n àwọn kan ní wọ́n ṣe oríṣiríṣi, wọ́n sọ oríṣiríṣi nǹkan nínú ìpàdé náà, ṣùgbọ́n a kò tí ì lè fìdí rẹ̀ múlẹ̀. President Muhammadu Buhari has met with religious leaders at the Aso Rock Villa. He met with the leadership of the Christian Association of Nigeria, CAN, and some selected Muslim clerics and leaders.
The details of the meeting is yet unknown at the time of filing this report. But we learned authoritatively, so well, we learned from the grapevine that the visit or the minute might not be unconnected to the religious leaders coming to congratulate the president on his victory at the elections. But some are saying, well, there are more to the meeting. But as at press time, we don't have details of the meeting. Nnamdi Kanu ordered arrested. A Nigerian court has ordered the arrest of the Igbo separatist leader after he repeatedly failed to appear for his prison trial proceedings. The court directed security forces to produce Nnamdi Kanu, chief of the Indigenous People of Biafra, IPOB, a movement that seeks to carve out a separate homeland for the country's ethnic Igbo population. Until Kanu can be produced in court, Judge Binta Nyako said the only option was for proceeding to continue in his absence. In the absence of any reasonable explanation for his absence, I hereby revoke his bail and order that a bench warrant be issued for his arrest, she added. Àwọn tí à ń sọ ni pé wọ́n ní olórí àwọn ẹ̀yà Biafra, olórí àwọn àmọ̀bẹ́yà jìjàgbara ni wọ́n, ṣùgbọ́n olórí àwọn ẹ̀yà Biafra tí à ń pè ní IPOB, èyí ò ní ọ̀gá ọ̀gbẹ́ni àbí olóyè Nnamdi Kanu ní orúkọ wọn. Àwọn ní ilé ẹjọ́ gíga kan ní orílẹ̀-èdè Nàìjíríà ti sọ pé kí wọ́n lọ gbé e wá ní kíá mọ́sá. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó wà níwájú wa, adájọ́ Binta Nyako ni ó pa àṣẹ yìí. Ó nítorí pé olóyè Nnamdi Kanu wọn ò fi ojú hàn látijọ́ yìí tí ẹjọ́ wọn ti bẹ̀rẹ̀. Òun nítorí ìdí èyí, òun ò ní ohun mìíràn tí àwọn tún lè sọ ju pé kí àwọn nìkan lọ gbé ní apá ìyàkáwá. Wọ́n tiẹ̀ ṣàlàyé pé nítòótọ́ ni ilé ẹjọ́ ní pé kí wọ́n dá a sílẹ̀ kí ó máa lọ, ṣùgbọ́n kó máa yọjú tí ó bá ti ní ẹjọ́ jẹ́. Ṣùgbọ́n a rí pé láti ọjọ́ tí wọ́n ti dá a lẹ̀, kò yọjú, kò wá, wọn ò rí. Èyí ló fà á ní tí ilé ẹjọ́ fi ní kí wọ́n lọ gbé ní apá ìyàká. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó wà níwájú mi, Yorùbá ní ó kọ ọmọ nìjánu ọmọ, wọ́n sì ní lílẹ̀ àwò ká tó sọ ọmọ lórúkọ. Nígbà tí a bá gbọ́ ìròyìn, àwọn náà rí i pé ó dáa kí a máa sọ ọmọ wa ní orúkọ. Ìròyìn náà ní ọmọ ọdún 8 kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tántólúwa Tani Adéwùmí. Tántólúwa tí àpèjẹ rẹ̀ ń jẹ́ Tani tàbí Tani Adéwùmí. Wọ́n ní ọmọ ọdún 8 ni. Wọ́n ní ọwọ́ rẹ̀ yá féfé nínú kí a ta ayò tí a ń pè ní chess. Wọ́n ní ọmọ yìí ó ṣe dáadáa, ó ti ta ayò yìí, ó sì ti jẹ, ó ṣe dáadáa. Nípa báyìí, ó rí àwọn èèyàn tí wọ́n fún ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó, èyí tí ó fà á tí ó fi mú kí àwọn òun àti àwọn òbí rẹ̀ kí wọ́n fi di ẹni tí ó nílé lórí. Gẹ́gẹ́ bí ìròyìn tí a rí, wọ́n ní Tántólúwa àti àwọn òbí rẹ̀ ni wọ́n fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ ní Yàjóyàjó ní inú ọdún 2017 nítorí ìpànìyàn tí ó ń tọwọ́ àwọn ikọ̀ gbẹ̀mígbẹ̀mí tí a ń pè ní Boko Haram wá sáyé. Wọ́n ní Tantoluwa àti àwọn òbí ẹ̀, wọ́n wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n sì ń gbé nínú ìlú New York, ṣùgbọ́n wọn ò nílé lórí àwọn àti mọ́ wọn lẹ́nu, ó sì di ohun ìnira fún wọn. Ṣùgbọ́n nígbà tí ọmọ yìí Tantoluwa tí ó ta eré ìdárayá tí a ń pè ní chess, a rí i pé ó ṣe dáadáa. Èyí ni ó fà á tí àwọn èèyàn ṣe fún ní owó ẹgbẹ̀lẹ́mùtú owó, ẹgbẹ̀lẹ́mùkún owó. Nígbà tí ó sì kó owó ìjọ, òun àti àwọn òbí rẹ̀, wọ́n sì ti fi rí ọgbọ́n dá sí, wọ́n ti ra ilé. Well, the story is about a young Nigerian prodigy who his name is Tantoluwa Adewumi, also known as Tani. Himself and his family have been not been able to have a very good shelter. But this 8-year-old boy participated in a chess game in New York in America, and of course he won. And he did very well. By this, he was able to do what we call crowdfunding. A lot of people donated money for him because they were impressed with his performance. And of course, by virtue of that, he was able to rake in a lot of money through which himself and his family been able to get a good accommodation for themselves. The mother, I mean, himself and his family came to the United States of America in 2017 to seek asylum because they were a target of the killer squad, the one we call Boko Haram. And ever since then, they have not been able to, the asylum paper has not been able to, I mean, they have not been able to perfect the asylum paper. They were living in New York, but by virtue of the fact that Tantoluwa played chess game, he was able to break in a lot of money. He was able to raise about £182,000, through which he himself and his family were able to rent a decent accommodation. Even a lawyer has volunteered to take up the case of the asylum so that it could be speeded up. Now, the lesson here is that whatever we know how to do, we should do it well and make sure we excel in it. Ohun tá a bá mọ̀ ṣe, ká múra sí i kí a sì ṣe dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yóò máa ta rọ́bà kiri. Mo mọ̀ pé ọ̀pọ̀ gbangba tí ọmọkùnrin tó bá ń ta chess, mo mọ̀ pé bó ṣe ẹ̀kan, bó ṣe ẹ̀mejì, àwọn òbí ẹ̀ ó ti máa fẹ́ dá lọ́wọ́ kọ́. Ìrí ẹ̀ pọ̀ jù, kinní kan kinní kan, lọ gbé ìwé ẹ̀, lọ kàwé ẹ̀. A máa gbọ́ pé ọmọ yìí ṣoríire níbi ìwé kíkà, a máa gbọ́ pé ó di professor. Èmi ò sọ pé ìwé ò dá, ìwé dá o, ṣùgbọ́n òun kálukú ni ó ní ẹ̀bùn tiẹ̀. Ẹ̀bùn kẹ́bùn tí Ọlọ́run bá ti fún àwọn ọmọ wa, ẹ jẹ́ kí á ràn wọ́n lọ́wọ́, kí á ru ẹ̀bùn yìí sókè. Ó lè jẹ́ òní ó ṣílẹ̀kùn fún wọn lẹ́yìn wọ́ọ̀la. Bó bá sì ṣílẹ̀kùn tán, wọn kú ní láwọn ò mọ̀ wá rí. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa encourage àwọn ọmọ wa. Mo tún rí yín o, ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Mo rí yín o, bàbá mo ráàánú gbà, mo kí yín o. Àrẹ̀mọ Dọ́lápọ̀, mo kí yín o. Bọ́sẹ̀dé O Johnson, mo kí yín o. Àsìtá Bọ́sẹ̀ ní Liberia, mo kí yín o. Alẹ́gẹ̀ Sherifat, màmá nìyẹn, mo kí ẹ̀yin náà o. Ẹ ṣé, adúpẹ́ o, ẹ kú ìfẹ́ wa. Sista Bọ́sẹ̀, mo kí yín o, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé, ẹ kú ìgbà gbogbo wa. Àtúnbọ̀ láìpẹ́ sílùú Liberia o. Ẹ ṣé, adúpẹ́. Ẹ jẹ́ kí a gbọ́ ìpolówó ọjà láti ilé agbára.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Lamẹ́ríkà. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. There is a company in America. Everybody call it Pleasant Services. You.
Better call them for your event planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní The Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Thank you very much. Thank you very much, our engineer. Thank you so much. The Minister of Agriculture, Chief Audu Ogbeh, has expressed sadness over the unbridled importation of goods into Nigeria. Speaking when he appeared before the Senate Committee on Agriculture in Abuja, the minister said some Nigerians import pizza from London. He appeared before the committee to defend the ministry's budget for 2019. It was reported that some Nigerians will make order for pizza, and they usually do so in the morning through British Airways airline. Quoting him, he said, "Do you know, sir, that there are Nigerians who use their cell phones to import pizza from London? They buy in London and bring it in on British Airways in the morning to pick up at the airport," he said. "It is a very annoying situation. We have to move a lot faster in cutting down some of these things," Mr. Ogbeh said. There are well over 50 pizza outlets in Nigeria. But sadly, these people will not patronize any of them. Mr. Ogbeh lamented that Nigeria is a nation of importers. Toothpick every year cost, toothpick, igi ìtayín, cost us $18 million. Tomato paste cost us $400 million. Meanwhile, a basket of tomato is less than 2,000 naira. The minister also lamented that farmers in Nigeria are losing a huge amount of money yearly as a result of the rate of import of food items. It is sad that we import everything. We so much believe that everything that is imported is the best. Look, the minister analyzed that people will import even tomato. A fresh basket of tomato is 2,000 naira, according to him. Yet, we spend a lot of money to import tomato paste that you really don't know when they have put it in the can. It's so sad. Ẹ̀yin èèyàn mi, ohun tí à ń sọ ni pé mínísítà fún ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Audu Ogbeh, wọ́n ti ṣàlàyé pé àwọn ìwà abanilójújẹ́ kan wà tí àwa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà máa ń wù. Wọ́n ní a ti nígbàgbọ́ láti máa pè ká máa ra nǹkan láti òkè òkun, nítorí pé gbogbo èrò ọkàn wa ni pé gbogbo ohun tó bá wá láti òkè òkun ló dáa. Wọ́n sọ èyí nígbà tí wọ́n wà ní iwájú ìgbìmọ̀ ohun ọ̀gbìn ní Senate ní Àbújá, nígbà tí wọ́n ń defend ètò ìṣúná ti 2019. Chief Ogbeh sọ pé ohun tí ó bani lójú jẹ́ ni pé àwọn tún máa import, àwọn ọmọ Nàìjíríà tún máa import pizza. Wọ́n ní wọ́n lo fóònù láàárọ̀, wọ́n fi pe London pé ẹ bá mi fi pizza ránṣẹ́, wọ́n wàá fi rán British Airways, wọ́n wàá sáré lọ gbà á ní airport. Ha ha, pizza! Ẹ jọ̀ọ́, kí ló ń pe pizza Yorùbá? Pizza kíní oúnjẹ mídìmídì kan báyìí tó máa ń jẹ ni. Wọ́n ní wọ́n wàá lọ gbà á bẹ́ẹ̀. Iléeṣẹ́ tó ń ṣe pizza Nàìjíríà, wọ́n ní wọ́n ju 50 lọ.
Àwa ríbi kankan yà sí. Ọlọ́run ó ṣe àánú wa o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ owó ni a ti ń bá àná gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Wọ́n ti ẹ̀ ní igi ìtayín, toothpick, a tún máa import ẹ̀ látòkè òkun. Mo rò pé ohun tó dójú ti ni wọ́n ní ohun tó di lójú jolè lọ́wọ́ wà. Eléyìí ti ní lójú. Ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kí á yípo, ẹ jẹ́ ká yíwà padà, ẹ jẹ́ ká ní ìrònú pìwàdà. Kì í ṣe gbogbo ohun tó ń wá látòkè òkun ló dáa. Àwọn onímọ̀ ìlera gan tiẹ̀ ti sọ pé àwọn oúnjẹ tó fresh yẹn ṣe ara wa lóore ju àwọn tinú agolo lọ. Bọ́ sọ́jà Bẹ̀rẹ̀, bọ́ sọ́jà Gbági, ẹ bọ́ sọ́jà Dùgbẹ̀, ẹ ra tòmátò, ẹ lọ Alẹ́ṣọlẹ̀, ẹ lọ Ṣáṣá, ẹ ra tòmátò, ẹ lọ ibikíbi, ẹ lọ ọjà lẹ́kọ̀ọ́, ẹ lọ Lákùrẹ́, ẹ lọ ẹ ra nǹkan tí ó ṣẹ̀ṣẹ̀ dé láti inú oko. Ó ṣe ara lóore ju gbogbo tinú agolo lọ. Àmọ́ ohun tí wọ́n tún fi sí, wọ́n ń pè ní preservative. Àti ẹ̀wọ́ store kan, wọ́n ní ẹ̀wọ̀n ìkan apple drink, ó ní 100%, 100% apple drink. Ọmọ tó wá tẹ̀lé mi lọ́wọ́ ń bèrè gbóò ní òṣè wá jẹ́ 100% apple drink, ṣé wọn ò ní fi nǹkan kan sí òní jí ó bàjẹ́ ni? Ó ní apple máa ń ferment. Ó ní ó ṣe mo lé mi ò mọ o ní tí wọ́n pè fún wa nìyẹn. Bó bá fẹ́ mu 100% apple juice, kúkú mú apple tààrà kó o mú, má wulẹ̀ lọ mu tinú agolo. Ọlọ́run ó ṣàánú wa. Thank you very much. President Donald Trump has said that next week he will close the southern border, or at least a large section of it, if Mexico does not halt illegal immigration into the United States, repeating a threat he had made before, but never with a specific timetable. In a series of tweets and later during an appearance before reporters, Trump did not spell out exactly what a border closing will entail, but said it will involve halting all trade between the two countries. He said it could involve halting all trade between the two countries, a prospect that will have profound ramifications for the U.S. economy. Trump blamed Mexico for a growing flow of illegals entering the United States and cited two large immigrant caravans making their way towards the U.S. border. "If they don't stop them, we are closing the border," Trump said in an event in Florida. "We'll close it and we'll keep it closed for a long time. I'm not playing games. Mexico has to stop it." His warning echoed tweets earlier in the day in which Trump threatened that he would be closing the border on large section of the or the large, a large section of the border if the situation did not improve. Àwọn tí a ń sọ ni pé olórí orílẹ̀-èdè Amẹ́ríkà, President Donald Trump, ti ṣàlàyé pé àwọn ó ti bọ́dà gúúsù Amẹ́ríkà èyí tí ń bí ti Amẹ́ríkà àti Mexico ti pààlà. Wọ́n nítorí pé àwọn ọmọ Mexico, àwọn tí à ń pè ní kokoyé, wọ́n ní wọ́n ń wọ ìlú Amẹ́ríkà láì gbàṣẹ, wọ́n ń wọ̀ ní ọ̀nà tí kò tọ́. Àwọn ni wọ́n sì ń àwọn ń dá ẹrù pa ọrọ̀ ajé orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ní kò tiẹ̀ jẹ́ kí àwọn lè ṣe ètò tí ó múnádóko fún Amẹ́ríkà, torí pé kò jẹ́ kí àwọn mọ iye àwọn èèyàn tí ó wà nínú Amẹ́ríkà. Wọ́n torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àlùkọ́rọ́ yìí tí wọ́n ń gbà wọlé. Wọ́n ní tí wọn ò bá jáwọ́ níbẹ̀, wọ́n ní ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ni àwọn ó ti ẹnu àlà Mexico, ẹnu àlà Amẹ́ríkà níbi tí ó ti bá Mexico pààlà. Àwọn ni àwọn rántí pé Donald Trump ti máa ń polongo, ti máa ń palantia pé Òun ó ti bodè Mexico, Amẹ́ríkà tó pàlàmọ́ pọ̀ mọ́ Mexico, ṣùgbọ́n tó yẹ pé wọn ò tí ì mú ohun kankan ṣe nínú rẹ̀. Ṣùgbọ́n ní eléyìí, ó ti fi gbèdéke ọjọ́ tí wọ́n ó ṣe sí èyí ni ó sì pè ní ọ̀sẹ̀ tó ń bọ̀. A mọ̀ pé ńgbà tí wọ́n bá ti border yìí, yóò ní ipa tó ní kókó pẹ̀lú ohun ọrọ̀ ajé Amẹ́ríkà. Ṣùgbọ́n ohun tí POTUS sọ ní. Ẹ jẹ́ kí a gbọ́ ìpolówó ọjà ńlẹ̀ akéde ńlẹ̀ agbára.
There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, they are wonderful. Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tó wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Never in my life have I been this loved. No one ever showed me that I'm this loved. For my sake, oh, you gave sunshine. Oh, my soul will be Baba. I'm so grateful, Lord. I'm so grateful, Lord. For your gift of love. For your gift of love. Oh, my soul will be Baba. I'm so grateful, Lord. I'm so grateful, Lord.
Thank you very much. Ẹ ṣé àdúpẹ́ gan ni. Ẹ̀yin èèyàn wa, mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti wọlé. Mo rí ènìyàn mi kan pàtàkì pàtàkì, Fátóyìnbó Akínadé Olúkáyọ̀dé Sàké, mo kí yín o, ẹ kú ètò, ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Mo rí èèyàn mi pàtàkì míì, Adéọlá Òbíṣẹ̀san, èèyàn mi ni. Mo rí Adéròǹkẹ́ Olúbàwò níbí iná, ẹ ṣé àdúpẹ́. Mo rí Muideen Àyànkúnlé, ẹ ṣé àdúpẹ́ o. Mo rí Tolú Tọ́lá Òrùkù Ọ̀ṣọ́bùkọ́lá, mo dẹ̀ rí Abdul Rasheed Shahib, ẹ ṣé àdúpẹ́ gan ni o. Well, we are still on our program Hot Vibes with PTA on Dayo Agboola Radio TV. Well, ní ọ̀sẹ̀ tí à ń lò lọ yìí, a gbọ́ ikú ògbóǹtagì òkọ̀wé kan tí mùṣemúṣe wọn dá múṣemúṣe nípa kí a kọ ìwé. Orúkọ wọn ní Gabriel Okara. Gabriel Okara, àwọn ní wọ́n ti wọ́kàlẹ̀ lọ, wọ́n dágbére fún ayé òṣì ẹ̀ṣẹ̀ yìí ní ọmọ ọdún 97, 97 years old. Wọ́n ní wọ́n dágbére fún ayé ní ilé ìwòsàn Federal Medical Center tó wà ní Bayelsa, Yenagoa, àmì ní Yenagoa ní Bayelsa State, nígbà tí 98 birthday wọn kù èèyàn bí ọ̀sẹ̀ 4 péré. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwé. Wọ́n bí wọn ní Buamadi ní Bayelsa State. Wọ́n ní wọ́n jẹ́ ògbóǹtarìgì òǹkọ̀wé wọ́n nínú èdè Gẹ̀ẹ́sì. Wọ́n máa ń kọ ìwé, wọ́n máa ń kọ ohun tí a ń pè ní poem, wọ́n dẹ̀ máa ń kọ novel and drama. Kí Ọlọ́run fi ọ̀run kẹ́ wọn. The death has been announced of a renowned Nigerian poet and novelist, Gabriel Okara. He died at age 97. The literary icon passed on at the Federal Medical Center, Yenagoa, Bayelsa State, 4 weeks before his 98th birthday. He was born in 1921 in Buamadi, present-day Bayelsa. Sir Okara was part of the golden set of pioneer African writers. He was first renowned English language black poet and also the first modernist writer on the African continent. The Nigerian Negritudist, as he was fondly called, began his writing career in Government College, Umuahia. By 1960, he became the first African to be published in the prestigious literary journal, Black Opus. That same year, he also became part of its editorial board. In 1953, his poem, Call of the River Nun, won the best prize in literature in Nigeria's Festival of Arts. In 1977 79, his collection, Fisherman's Innovation, won the Commonwealth Poetry Prize. In 2005, he bagged the highest literary honor in Nigeria, the NLNG Prize. In addition to his poetry and fiction, he also wrote plays and features for broadcasting. Many of his unpublished manuscripts were destroyed during the Nigerian Civil War. Ó mà ṣe o, ogun ò rí bí yàn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wọn tí wọ́n tí tiẹ̀ tí gbé jáde ni ó bàjẹ́ nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà ń jagun àgbáyé, ogun abẹ́lé. Èyí tí a ṣe máa ń sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ àkójá, ẹ jẹ́ kó dàrú, ẹ jẹ́ ká gbébọn ká lọ pa gbogbo wọn, kó tiẹ̀ dó kí kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, kí kíní kan kíní kan. Mo ní wọ́n ní ẹni ìjà ọba ojúgun ó lóun ò lẹ́ran. Wọ́n ní ẹni ìjà ọba náà ní sì ń pèrè lọ́kùnrin. Ẹni tí ó bá rí fìrífìrí nǹkan tó ń pè ní ogun kò ní bá wọn dábàá pé kí a jagun. Ohunkóhun tó bá wà ńlẹ̀, ká sọ ọ́ ní ìtùbí ìnùbí ni. Àwọn àtẹnu kúkú ń jà, àwọn ò torí ẹ̀kẹ́rù kúrò nínú ẹnu, ó ti dúró síbẹ̀ náà ni. Ọlọ́run tó tò wá pọ̀, ó nídìí tó fi tò wá pọ̀. Ogun ò rí bí yán o, ogun ò sì rí bí ẹ̀kọ. Ẹ má jẹ́ kí a dáná ogun mọ́ o. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Ẹ ṣé, adúpẹ́ o. Ẹ já gbóhùn yín lé agbára o.
Adúpẹ́ o ṣé bàbá, o ṣé o Jésù. Adúpẹ́ o ṣé bàbá, o ṣé o Jésù. Aládùúpẹ́ o ṣé o Jésù. Bàbá ọmọ ẹ̀mí mímọ́ gbọ́pẹ́ mi o. Yeah. Bàbá ọmọ ẹ̀mí mímọ́ gbọ́pẹ́ mi o. Aládùúpẹ́ àtọ̀pẹ́ dá, o ṣé o Jésù. Adúpẹ́ o ṣé o, o ṣé o Jésù. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé o ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni.
Ẹ ṣé, adúpẹ́ o. Ọmọ ẹjú ẹ̀rọ wa, ẹ ṣé gan ni. Ẹ ṣé wọn olórin wa o. Ọjà nìyẹn, Joel Yinka Ayéfẹ́lẹ́ akínyìn, ẹ ṣé o. A ti bọ́ sí ìròyìn eré ìdárayá ní bí a ṣe ń palẹ̀mọ́ àti máa lọ ní ìrọ̀lẹ́ yìí. A gbọ́ pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ti gbé àga gidi, àga tí ó ní kúṣìnì, tí ó ní tìmùtìmùnú, tí ó sì ní ọwọ́ tí èèyàn lè gbà pálé. Wọ́n ti gbé fún olùkọ́ni tí ó kọ́kọ́ fìdí hẹ́. Èyí ni ẹni tí a ń pè ní Ole Gunnar Solskjaer.
Ọkùnrin yìí ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí gbà láti wá rà wọ́n kalẹ̀, láti wá gbà wọ́n kalẹ̀, láti wá rà wọ́n padà nínú rádaràda àti rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ojú wọn rí nígbà tí akọ́nimọ̀ọ́gbá wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ènìyàn ọ̀tọ̀ tí wọ́n wá sọ di ènìyàn tí a ti kẹ̀yìn sí, ìyẹn Jose Mourinho, tí ó ṣì ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà darí, tí wọ́n sì ń ṣe kátàkátà tí múṣemúṣe wọn ò dá múṣemúṣe tó. Kódà wọ́n ti ń súnmọ́ ìgbésẹ̀ tí ó kọ́gun sí omi tí ó ń gbé wọn padà sẹ́yìn. Bí wọ́n ṣe pe àrò ọ̀tọ̀lọ́fín wọn ní, ìyẹn àwọn aláṣẹ ẹgbẹ́ Manchester United, wípé bí sòbí ọba dégbò olúgànbẹ ni àkéésí, bí àwọn àgbà ṣe sọ. Wọ́n fi ó kan kéjì, wọ́n bá sáré pé ọ̀gbẹ́ni Ole Gunnar Solskjaer yìí, tí ó tilẹ̀ jẹ́ pé agbábọ́ọ̀lù wọn ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sì ṣe dáadáa fún wọn, ó gbá ọwọ́ wájú, mùsèmùsè rẹ̀ sì dá múṣemúṣe, atamátàsé gidigidi ni. Ó ti gbá àwọn àmì ayò, àwọn eré bọ́ọ̀lù tí ó ní kìmí wọlé fún wọn, àgàgà ní ìgbà tí wọ́n bá nílò rẹ̀ jù, nígbà tí ó jẹ́ agbábọ́ọ̀lù. Nígbà tí wọ́n sì pé ìgbà tí ó dé, ó bá wọn nínú rúdurùdu àti rádaràda. Ení èjì kọ́rọ̀ lè yá, wọ́n ní ení èjì ẹ̀wá kọ́rọ̀ lè yá. Ó pe àró, ó pe ọ̀dọ̀fin, ó pe ọmọ oyè, ó pe ọmọ ẹgbẹ́, ó sì pe gbogbo àwọn tí wọ́n jọ bá ṣiṣẹ́. Kódà ó tún ránṣẹ́ sí bàbá Man U ní olùkọ́ni wọn tipẹ́tipẹ́ tí ó ti lọ, ìyẹn alẹ́ bàbá Alex Ferguson. Ó pè ní kó jẹ́ onímọ̀ràn òun, ó sì bá àwọn agbábọ́ọ̀lù ṣèpàdé àti àwọn tí wọ́n jọ ṣiṣẹ́. Nípa báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí borí ìdíje, àti ní ilé ni o àti lẹ́sẹ̀ ta o, wọ́n borí rẹ̀. Àwọn sì ti wà ní ibi tí ó ṣe dáadáa. Kódà nígbà tí ó ń sọ̀rọ̀, nígbà tí ó ń dúpẹ́, ó nígbà tí òun padà sí inú ẹgbẹ́ Man United, onídòótọ́ ó ti jẹ́ àlá òun wípé kí bóun tiẹ̀ ṣe di kúrò ní agbábọ́ọ̀lù tó ń di olùkọ́ni àbí olùdánilẹ́kọ̀ọ́ eré ìdárayá bọ́ọ̀lù yìí, pé kóun tiẹ̀ lè ṣiṣẹ́ fún Man U. Ọlọ́run sì mú àlá rẹ̀ ṣẹ. Oníṣòwò bóun ṣe wá débẹ̀ padà, òun rí pé wọ́n tẹ́wọ́ gbà bíi pé ilé lòun wà ni ó ṣe rí. Ó ní ó sì rọ̀ ọ́n lọ́rùn. Ó ní ní ọdún yìí àwọn ó ṣe, àwọn ó ta, àwọn ó jà fitafita láti wà nínú ìkíní sí ìkẹrin kí àwọn lè kópa nínú tí a ń pè ní Champions League ní ọdún tó ń bọ̀. Ó ní nígbà tó wá di ọdún tó ń bọ̀ wáyé o, àwọn fẹ́ gba líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì o. Ole Gunnar Solskjaer ló sọ bẹ́ẹ̀ o. Ó ní inú òun dùn, ó sì jẹ́ ohun tí ó wù ú lórí láti jẹ́ pé wọ́n ti confirm òun gẹ́gẹ́ bí manager ní sọ̀ọ̀sán. What I'm trying to say is that Manchester United has appointed Ole Gunnar Solskjaer as manager on a permanent basis. And this happened to the Norwegian when the club, when he signed a 3-year-old deal with the club at Old Trafford. It will be recalled that Ole Gunnar Solskjaer, who was a legend of the club as a player, was called upon by Manchester United managers, I mean management, during the era of Jose Mourinho was leading the team to nowhere but the part of relegation. When Gunnar Solskjaer came, he actually redeemed the team. He worked with everybody. He even worked with. He is actually working with the legend coach, in person of Sir Alex Ferguson, who is his advisor, and of course with some other backroom staff. And with their effort, the club is well placed. And while reacting to his appointment as a permanent manager, Ole Gunnar Solskjaer says, I mean, he said he is very, very happy with the appointment. He said he's coming. It's been his dream to be a manager at Old Trafford, managing Manchester United. And he said he is coming. He has a target this year, and that is to finish in the first four, the top four, and make sure they qualify for the Champions League next season. And of course, by next season, he said he will be gunning, like his name, to win the English Premier League. Well, to this his desire and his dream, we say may God help him. Well, I want to thank as many people that are joining us on this program. The program is coming from Dayo Agboola Radio TV.
Is Hot Vibes with PTA from Dayo Agboola Radio TV, and we meet on Fridays by the grace of God. We thank each and every one of us. We are see Kayode Samuel Olukayode. I've seen Adu Oluwatosin. I've seen Bukola Tayo Ode. Thank you all very much. Thank you for joining us. I've seen Akimboye Stephen Abayomi. Brayomi, I greet you. Thank you very much. Ẹ ṣé a dúpẹ́ o. Thanks for the time for joining us and thanks for your encouragement all the time. Well, it's on this note, we will be drawing the curtains on the program Hot Vibes this evening. Next week is another time. Please make it a day and don't do what I will not do. Stay blessed. Shalom.
Wọ́n máa tún ládùn lórí wa. Wọ́n máa tún ládùn lórí wa. Ó dùn, ó dùn, ó kì í pọ́pọ́. Ó dùn, ó dùn, ó yí bọ́bọ́.